Lọ́sẹ̀ tó kọjá ni o, nígbà táwọn èèyàn ń gbádùn atẹ́gùn òpin ọ̀sẹ̀ lọ́wọ́, nígbà yẹn gan ni fídíò kan bóde o. Gbajúmọ̀ òṣèré tíátà kan ní àwọn èèyàn rí níbi tí òun àti ọkùnrin kan ti ń bára wọn ṣeré sùnlésùnlé, tí wọ́n ń jẹran sunkún sí, tí wọ́n ń jẹran ṣe mí lọ. Òṣèré tíátà àti tẹlifíṣàn alóore fáwọn ọmọ Yorùbá ń wí yìí, Mọ́yọ̀ Lawal lórúkọ ẹ̀. Òun náà ti pẹ́ dáadáa nídìí à ń ṣe fíìmù, ṣùgbọ́n sinimá tàwọn olóyìnbó ni eegun alárè tiẹ̀ máa ń jó sí dáadáa o. Fíìmù Yorùbá tó ti máa ń bá wọn kópa nínú ẹ̀ díẹ̀ báyìí ni o. Lágbo àwọn òṣèré onífíìmù òyìnbó gan ni ó ti popular dáadáa bíi ìṣáná ẹlẹ́ẹ̀ta. Mọ́yọ̀ Lawal yìí náà ni àwọn èèyàn rí fídíò ẹ̀ níbi tí òun àti ọkùnrin kan ti ń gbé laga sí logo. Ha! Fídíò ńlá ni o, kì í ṣe ohun tá a lè gbé sí orí ìkànnì yìí gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó, nítorí àwọn aláṣẹ agbọ́n yìí kò ní faramọ́ o. Ṣùgbọ́n láwọn agbọ́n míì lóríṣiríṣi, kétékété ní àwọn èèyàn ń wò wọ́n níbi tí wọ́n ti jọ kó kinní ọ̀hún fúnra wọn dáadáa. Ṣá ò bí fídíò yìí ti bọ́ta náà ni oníwà tí ń wí o, tí ẹlẹ́yìn ń sọ. Ohun táwọn èèyàn sì ń sọ náà ni pé ọkùnrin tó ṣerú èyí fún onítíátà yìí, ẹni ibi tí pọn ọmọ lọ sí balùwẹ̀ ni o, bí ẹni fẹ́ bà á láyé jẹ́ gan ni lójú mùtúmùwà èjì lẹ́nu aráyé o. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé òṣèré tíátà yìí náà kò lè sọ pé òun kò mọ̀ nípa ẹ̀ o. Wọ́n ní bóyá ó fẹ́ fi wá òkìkí ni, àti pé kò sí àrà táwọn tíátà kò lè dá lọ́gọ́ tí wọ́n bá rí i pé iná ìràwọ̀ yẹn kò tún jó dáadáa bíi tìgbà kan mọ́. Oríṣiríṣi ọgbọ́n náà ni wọ́n lè dá o. Òkìkí òun ariwo gè yóò sì tún kàn nípa àwọn lẹ́ẹ̀kan sí, èyí tí àwọn olóyìnbó ń pè ní ó fẹ́ trend tàbí ó go viral dáadáa. Àwọn èèyàn ṣe ń wí lóríṣiríṣi nìyẹn o, nítorí èjì lẹ́nu aráyé o. Mọ́yọ̀ Lawal náà ti jáde o. Obìnrin yìí ti sọ pé òun lòún wà nínú fídíò ọ̀hún, àti pé ọkùnrin tí ó ń ṣe kinní yẹn fóun, ọkọ àfẹ́sọ́nà òun nígbà kan ni o. Àwọn jọ fi kinní ọ̀hún ṣeré ni o ní kọ̀rọ̀ yàrá. Bẹ́ẹ̀ lòun kò fún láṣẹ láti gbé e síta o. Èyí tó sì ṣe èyí, àwọn yóò jọ rò níwájú adájọ́ o, kó yá máa múra sílẹ̀ dáadáa. Ní báyìí, gbajúmọ̀ oníròyìn kan ti gbé ìròyìn míì jáde o. Ohun tó sì sọ ni pé òun ti morúkọ ọkùnrin tí ó ṣe kinní ọ̀hún fún Mọ́yọ̀ nínú fídíò yẹn, Saheed Ọlásùnkànmí gan ni ó ń jẹ́ o. Àti pé ohun tó sọ náà ni pé òun kì í ṣe àfẹ́sọ́nà Mọ́yọ̀ Lawal rárá o. Bí òṣèré tíátà yẹn ṣe sọ, ó ní òun gan ni ó dá àwọn papọ̀ o. Bẹ́ẹ̀ Mọ́yọ̀ sanwó fún òun kí òun lè gbé e débẹ̀ pẹ̀lú kinní abẹ́ òun ni. Bẹ́ẹ̀ ló sọ pé káwọn èèyàn sì máa retí òun o, òun sì ń bọ̀ pẹ̀lú àwọn fídíò míì níbi tí òun ti ṣerú eré ìfẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn òṣèré tíátà ńlá méjì kan tí wọ́n lórúkọ dáadáa. Àwọn òṣèré tíátà wo? Bẹ́ẹ̀ tí ń ṣèbéèrè lọ́kàn yẹn, bẹ́ẹ̀ ló ń ṣàwa náà sẹ́ẹ̀ ní tẹlifíṣàn alórí fáwọn ọmọ Yorùbá, níbi tí wàhálà ti dé nìyẹn o, tí ẹ̀rù ń bà àwọn òṣèré tíátà kan gidigidi. Bẹ́ẹ̀ olórúkọ ńlá ni wọ́n o. Ọkùnrin Saheed náà ló sọ o, gbangba ló sọ pé òun yóò gbé fídíò tiwọn náà sí níbi tí wọ́n ti ń pariwo burúkú burúkú lábẹ́ òun nígbà tí òun ṣe kinní yẹn fún wọn dáadáa. Ṣá o, lábala content section lábúlé àwọn gbẹnugbẹnu, níṣe ni wọ́n ń bú Saheed Ọlásùnkànmí o, tó gba iṣẹ́ jígolo tó ń bá àwọn òṣèré tíátà sùn kiri. Wọ́n ti sọ pé ọ̀lẹ pátápátá ni o, àti pé tó bá jẹ́ pé lóòótọ́ ni Mọ́yọ̀ fún lówó, níṣe ló gbọ́dọ̀ dáwó padà fún o, nítorí nínú fídíò táwọn wò yẹn kò ṣe kinní yẹn dáadáa o. Níṣe ló kàn ń ṣe súẹ́súẹ́ bí ẹni tí ẹyin fọ́mọ́ nínú. Tó bó ṣe wà nìyẹn o. Gbogbo ayé náà ló ń retí kóòtù tí Mọ́yọ̀ fẹ́ lọ àti fídíò àwọn òṣèré tíátà méjì tí yóò tún bọ́ sórí ìgbà láìpẹ́ yìí, táwọn náà ń dùn tí wọ́n ń pariwo burúkú burúkú lábẹ́ Saheed Ọlásùnkànmí oní. Fún gbogbo ẹni tí ó bá fẹ́ gbọ́, fáwọn obìnrin àsìkò tó fẹ́ mọrúfẹ́ ẹni tí Ọlásùnkànmí Saheed ń ṣe, Ọlásùnkànmí tó gbé òwò àjọṣepọ̀ wọn àti Mọ́yọ̀ sórí ẹ̀rọ alátagbà íńtánẹ́ẹ̀tì. Wọ́n ti ní ọmọ ìpínlẹ̀ Kwara ní Saheed Ọlásùnkànmí ṣe o. Lọ́jọ́ 5 oṣù kínní ọdún 1978 gan ni wọ́n bí o. Ìlú Atlanta, Georgia ní orílẹ̀-èdè Amẹ́ríkà gan ni wọ́n sọ pé ń gbé o. Bẹ́ẹ̀ ló ní ilé kan ní Nàìjíríà níbí, ìyẹn ládùúgbò Ìlàṣẹ ní erékùṣù Èkó. Wọ́n sọ pé ọkùnrin kò ní ìyàwó nílé o, ṣùgbọ́n bàbá ọlọ́mọ méjì ni. Ọkùnrin kan, obìnrin kan náà ni ó bí, nígbà tí àwọn obìnrin méjì tí wọ́n bímọ fún yìí ń gbé ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn. Gẹ́gẹ́ bí blogger kan tí wọ́n porúkọ ẹ̀ ní Kuti Jules ṣe gbé e jáde, ó sọ pé yàtọ̀ sí Mọ́yọ̀ Lawal tí fídíò ẹ̀ wà nígboro báyìí, àwọn òṣèré tíátà méjì míì tún wà lọ́wọ́ ẹ̀ o. Bẹ́ẹ̀ ló tún ní ti àìkàìmọye àwọn obìnrin míì láwùjọ tí wọ́n jẹ́ igba ojúmọ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni blogger yìí sọ pé ọ̀rọ̀ ìtànjẹ tí Saheed Ọlásùnkànmí máa ń lò fáwọn obìnrin yìí ni pé fífẹ́ ni òun yóò fẹ́ wọn sílé o, àti pé ohun tó fẹ́ràn láti máa ṣe ni kó ya fídíò wọn nígbà tó máa ṣe líle lọ́wọ́, èyí tí ọkùnrin àti obìnrin máa ń ṣe dáadáa ní kọ̀rọ̀ kọ́lọ́fín nígbà tí wọ́n bá lu iná pa pátápátá.